Haúsá kò ní sí mọ́, àlàáfíà jọ.
Ẹ ṣeun. Lọ́sẹ̀ díẹ̀ sí ẹ̀yìn kàmàkànlẹ̀, ìjà ó ṣẹlẹ̀ láàrin Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin onítíátà lórí ayẹyẹ ọjọ́ ìbí àti gbowó àgbowó adébẹ̀ aláàkọrin mọ́. Àwọn kan ní ìwà Kírísítẹ́nì kò yẹ kó rí bẹ́ẹ̀ fún Tọ́pẹ́ Àlàbí. Wọ́n bá tiẹ̀ ń jà, ó yẹ kó lọ wàásù fún bẹ́ẹ̀ kó ṣe kíni ẹ̀rí sílẹ̀ gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn.
Èmi sọ̀rọ̀ kan sórí TikTok, àwọn kan sọ̀rọ̀ sí mi pé mo ń support Lizzy Anjorin. Yes, mo support Lizzy Anjorin. I am not a tribal Yorùbá bigot. Èmi kì í ṣe àwọn, èmi ò sí lára àwọn pastors Nàìjíríà tó torí tí ó jẹ tí ó rí òtítọ́ tí ò ní sọ. My yes is yes. When I release my words, I support my words. Ohun tí Tọ́pẹ́ Àlàbí ṣe ò dáa. Àmì ní apology láti render mi ní apology. Ìgbà tó bá lè mú mi, ẹ wo Portable, ẹ bó ṣe ń ṣe nígbà kan, ẹ rí i pé Portable ṣe bó ṣe ń ṣe mọ́. Èmi lèmi bá Portable sọ̀rọ̀, Portable rọra máa ṣe o. Ìgbà tí wòlíì ìṣẹ̀lẹ̀ gbé lọ, mo dẹ̀ jẹ́ kí wòlíì ìṣẹ̀lẹ̀ yẹn mọ̀ pé tó bá yẹ pé mo wà ń ṣẹlẹ̀, I will have flush you away from Celestial. Mi ní jẹ́ kó lọ́jọ́ mi ò lè lo 24 hours. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé bàbá Àjàó tó jẹ́ number 3 sí mobi náà sọfà. Ìgbà tí bàbá yìí wà last time evangelist superior senior wòlíì rà ní àjọ wà ní Ewékòró, ìjọ Ewékòró ní Ewédò parí. So mi kì í ṣọmọdé ní ìṣẹ̀lẹ̀, kì í sọ pé mi ò pé mi ò kọ́ wọn ò yín ṣe báyìí. Kí ló dé tó fẹ́ kó bá Portable? Mo dẹ̀ ní kó gbé Portable lọ, mo dẹ̀ bẹ̀ sí sọ. Ìgbà tó ní case, mo ní kó panu mọ́. Ìgbà tó yá, mo tún bẹ̀ sí bá bọ́ yẹn sọ̀rọ̀. Mo sọ sórí TikTok ló kì í ṣe pé mo tẹ̀ pé bí wọ́n ṣe ní ìrìnàjò ayé lélẹ̀, àwọn supporter ẹ̀dẹ̀ comment mi ní ìgbà kankan wọn. Kàlàáfíà lè jọba láàárín àwọn ọmọ Yorùbá lèmi wà fún. Ohun tí ò ṣẹlẹ̀ láàárín àwọn Haúsá, àwọn ẹ̀yà yòókù ẹ wọ́ọ̀sì ju Yorùbá lọ, but nítorí pé ọgbọ́n àgbọ́njù ti dà wá lórí rú. Now let me come to ẹ jẹ́ ká gbé báyìí. Èmi wò, èmi ti mọ Tọ́pẹ́ Àlàbí tipẹ́tipẹ́. Ẹni nígbà tí wọ́n ṣeré ìpìlẹ̀ rere, ọmọ ìlú mi, classmate àbúrò mi Táyé ní Adélabú. Ìgbà yẹn mo ti wo eré ìrètí ìpìlẹ̀ rere bọ̀ tí wọ́n ti dọ́tọ̀ sọ fún ọmọlúwa. Mo develop interest nínú Tọ́pẹ́ Àlàbí. Ìgbà tó tún wá kọrin àti ìrètí, inú mi dùn, orin ẹ̀ dà. Wọ́n náà fi sọ́ọ́ di tọ́mọ ìwá change tó ti lọ sí Èkó, tó ti kọ́ àwọn bàbá kan jọ, ó ti bẹ̀ sí change sí ìlú. Okay, what can we say about this? Nígbà tó máa kọ́kọ́ kọrin táwọn èèyàn sẹ̀ǹdẹ̀ sí mi, wọ́n tún Jésù ń pa mí ò jàre. Mo ní, ah, ibo ni Tọ́pẹ́ Àlàbí ti lélẹ́yìí? Ọlọ́run kò gbàgbà, ṣé kìí ṣe ọrọ̀ ayé lélẹ́yìí? Ìrìnàjò onígbàgbọ́ is a very complex something tí yóò yé àwọn èèyàn yé táwọn supporter kan tì. Ìgbà tó tún yá, mo dẹ́bọ, mo dẹ́bọ, àbọ̀rú ni mí. No, àbọ̀rúbọ yèwò sí nínú Bíbélì. Nígbà táwa wà nílé, wọ́n ń gbé wa lọ sílé babaláwo tí wọ́n máa tán bá àwọn bàbá wa yára kùnrin àbọ̀rú bàbá wa ní àbọ̀rú ṣẹṣẹ́ o, wọ́n gbé wa wọlé oníṣẹ̀ṣe lónìí. Kí ló dé tọmọ yẹn ṣe báyìí? Mi ò kú sọ̀rọ̀, mi ì ní ìṣù pẹ̀lú ẹ̀. Nígbà tó wá bẹ̀ sí lọ, tó wá bẹ̀ sí lọ, tó bẹ̀ sí lọ, ìgbà tó tún fẹ́ ṣe marriage fọ́mọ yìí, ariwo yán wọn bẹ̀ sí pray. Ọ̀nà wo ni mo lè fi guide ọmọ yìí pé kó má jẹ́ pé ewu ìgbà ìkẹyìn ló fẹ́ mú ọmọ yìí? Yes, she is an evangelist tó dẹ̀ ń kọrin gan, tó rin ẹ̀ ń jèrè ọkàn fún Jésù, tínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dùn. Síwájú pé Tọ́pẹ́ Àlàbí ló wá di pé ewu ìgbà kẹyìn fẹ́ nǹkan tèmi rí nìyẹn. Pé nígbà tọ́rọ̀ yẹn wá dé, mo wá di pé it's an opportunity. Làwọn èèyàn wá pè mí, àwọn pásọ̀ ló pè mí pé, "Daddy, kí mo rí sọ̀rọ̀ ọmọ yìí? Ṣebí Tọ́pẹ́ yìí ọ̀dọ̀ wa ló ti wá." Nǹkan tó jẹ́ kí n rí, that is for her. Èmi ò ní issue pẹ̀lú ẹ̀ láti sọ pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí kí mo fẹ́ gbà sí. Kì í ṣe olórí, òun ló lórí, but kíní yìí mo wá rí pé his life is now becoming a reproach to the gospel of our Lord Jesus. Àwọn èèyàn bẹ ẹni bọ́n ṣe ń sọ̀rọ̀ sí nígbà tó ọmọ ẹ̀ wọ́n ló pọ́n ọmọ bàbá kan tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n á call attention. Nígbà títí Lizzy dé, wọ́n wò bá ọmọ yìí fẹ́ ṣe bá dé, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ gbàgbé àwọn supporter wọn tí wọ́n mọ nǹkan kan tán ṣe. Ó àwọn èèyàn ẹ pè é. Ìgbà tó débẹ̀, torí pé bóyá nǹkan kan ló rí tó ò fẹ́ lọ, Ọlọ́run là ní yẹ yé, kò yé èmi, kò yé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀sọ̀kùsọ. Ìgbà tí wọ́n ti rí pé nǹkan báyìí ni ò jẹ́ kó lọ bẹ̀ kó ṣe, ó ní ìdí kan jẹ́ ká dànù. Wàá lọ bá Lizzy Anjorin wà ìtí ò jẹ́ wà ní gbàgbọ́ ẹ̀, má bínú àbúrò mi jọ. Ohun tó wá mú mi support Lizzy, mi ò sọ pé mi ò support Lizzy, mo support ẹ̀, and there is nothing anybody can do. Wọ́n ní mi lẹ́kọ̀ọ́ ni àwọn ní mi lé Lizzy. Ó ní, "Àǹtí mi Tọ́pẹ́, ẹ̀ ṣẹ̀ mí, That is Christian mindset. Àǹtí Tọ́pẹ́, this lady keep on saying, "Àǹtí Tọ́pẹ́, ẹ̀ ṣẹ̀ mí, ohun tí ẹ ṣe ò tó lè tán ṣe fún mi ní 2019 tí oyún bàjẹ́ mọ́ mi nínú tán gbé mi lọ sí Ìlọrin." What do you want this lady to say? What do you want this lady to say? Ó lẹ́yìn tí Tọ́pẹ́, ẹ̀ ṣẹ̀ mí, ọmọ ìbílẹ̀ sàn tó lẹ̀ ẹ̀ṣẹ̀ mí. Ṣebí Bíbélì tiwa ó ní ká máa dáríjì yàn ni. Tí Lizzy Anjorin bá lè continuously máa sọ wípé Tọ́pẹ́ Àlàbí ò ṣẹ̀hún, ó fi hàn wípé Lizzy Anjorin ní Christian mindset. Èmi ò bí Christian ní Lizzy Anjorin, inú mi tẹ̀ dùn mọ́. Èmi ò mọ̀ pé alájà nígbà tó pẹ́ alájà. Ah, èmi wá bẹ̀ sínú pé kó má jẹ́ pé ìwà burúkú táwọn èèyàn wa tán pé àwọn lónígbàgbọ́ ìṣe fọ́mọ yìí tí Lizzy fi bẹ́ jáde kúrò láàrin wa lélẹ̀ ní tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi wá sọ nígbà pé kó lọ pe lédi àbúrò ẹ̀ ní. Lizzy wá sọ kinní kan, ó ní tí wọ́n bọ́ ṣe ń ṣe tíátà yẹn, tí wọ́n bá fẹ́ lọ sí location tán bá rẹ́ nìkan tó ṣe, ó ní wàá kọ́ gbàgbé, wàá lọ embrace ẹni, wàá kiss ẹ̀. Lizzy ló sọ bẹ́ẹ̀. Ṣe bó tí Bíbélì wa practice nìyẹn? Ṣe bó tí Ọlọ́run Bíbélì wa sọ fún wa ni? Ó yẹ kí Tọ́pẹ́ Àlàbí lọ bá Lizzy Anjorin, kó lọ bẹ́ẹ̀. Ṣe bá àbúrò ẹ̀ ni? What are we talking about? Kó lọ bẹ́ẹ̀, má bínú àbúrò mi, ìdí tí mi fi wá ni. Kó lè dá owó ẹ padà, ká ya picture, àbí káwọn kọjú dẹ̀ tí èṣù káwọn yẹn dẹ̀ ní pé wọ́n ti padà sójú bẹ́ẹ̀ ni. Lizzy ló kò jẹun, ọmọ ẹ̀dẹ̀ bá tiẹ̀ lọ. Wọn àwọn ọmọ Tọ́pẹ́ Àlàbí ọ̀sẹ̀ sọ kí wọ́n fẹ́ mú jáde bẹ́ẹ̀. Wọ́n ní Lizzy, wọ́n ní kìnnì kan. Yes, Lizzy ṣe bọ́ ọmọ Abẹ́òkúta, ṣe bọ́ ọmọ Abẹ́òkúta, ìyàwó mi, àná mi ní Lizzy, Ẹ̀gbá ni mi. Ṣé Ẹ̀gbá méjì jẹra náà bá wa ni? Ṣé kí wọ́n máa gbógun ti Lizzy ni? Kí sọ pé ohun tí Tọ́pẹ́ Àlàbí ṣe dà, torí pé Tọ́pẹ́ Àlàbí ó ṣe kìnnì kan. Ṣé Tọ́pẹ́ Àlàbí wùwà láyé ẹ̀ fa? The most controversial gospel singer, Tọ́pẹ́ Àlàbí ni. The most controversial gospel singer lórílẹ̀‐èdè wa lẹ́nìí, Tọ́pẹ́ Àlàbí ni. Ó gbọ́dọ̀ restitute away before the living God, kó má jẹ́ káwọn kan wọ́n wáyé, kó má lọ tì í sọ̀rọ̀ àpáàdì. That's what the point. Kọ́lọ́ndẹ̀ jẹ́ kí Lizzy Anjorin náà ó sì padà sí ọ̀dọ̀ wa, kó sì di Christian, ká lè sọ di evangelist Lizzy Anjorin.
Ẹ ṣeun, ẹ̀já kan lẹ̀.